Nínú ayé rúdurùdu èyí tí a wà lónìí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀tàn, ìjọ Fellowship Baptist Church a gbé ètò kalẹ̀ tí a pè ní Bíbélì Sọ̀rọ̀, níbi tí a ti máa yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò. Kí ni Bíbélì wí? A rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè ni àwọn ènìyàn ní lónìí, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò rí ìdáhùn láti ìta. A mọ̀ pé ohun kan tó lè fún wa ní ìdáhùn èyí tí èmi àti ẹ tí à ń retí, òun ni ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run èyí tó jẹ́ pé tí a bá fi ìgbẹ́kẹ̀lé wa lé ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, èmi àti yín a ó lè gbé ìgbésí ayé wa fún Ọlọ́run. Pàápàá jùlọ, ọ̀kan lára àwọn ìbéèrè èyí tí àwọn ènìyàn máa ń béèrè ni pé báwo ni ènìyàn ṣe lè ní jẹ́ ẹni ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run? Báwo ni ènìyàn ṣe lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run? Mo fẹ́ kó yé wa pé Bíbélì ó ní ìdáhùn lórí àwọn ìbéèrè kíbéèrè èyí tí a bá ní. Ní ọjọ́ Monday, aago 6 ó kọjá ìṣẹ́jú 15 sí aago 7 ó kù ìṣẹ́jú 15, ìjọ Fellowship Baptist Church ó ń ṣe ìwàásù lórí rédíò níbi tí ẹnì kọ̀ọ̀kan wa tí a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run èyí tó yè kooro. Ní 96.5 FM Alálàyé ìní èmi àti yín láti máa ní àǹfààní láti máa gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run èyí tó yè kooro, èyí tí ó dáhùn gbogbo àwọn ìbéèrè wa. Orúkọ tèmi náà sì ni Abraham Olúwatósìn Adéyẹmí. Mo jẹ́ oníwàásù ìjọ Fellowship Baptist Church. Inú mi ò sì dùn tí ẹ bá darapọ̀ mọ́ wa ní ọjọ́ Monday ní aago 6 ó kọjá ìṣẹ́jú 15 sí aago 7 ó kù ìṣẹ́jú 15 ní 96.5 FM Alálàyé ìní ẹ ó ti máa gbọ́ wa. Alálàyé ìní ẹ ó ti máa gbọ́ wa. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.